Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé mọ̀ pé lórí platform wa, a máa ń advice ara wa ní. Mi ò síbẹ̀ láti condemn anybody. Oníkálukú ló ní reason tó fi ń ṣe nǹkan. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ lálẹ́ yìí ni pé gbogbo ẹ̀yin ọkùnrin tí oko yín ò ṣiṣẹ́ mọ́, gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ pé obìnrin máa mú okó mú okó yín, oko yín ò ní gbé fúkẹ́. Gbogbo ẹ̀yin tó yẹ pé obìnrin máa gbé okó yín dání, oko yín ò ní lè lè mọ́ obìnrin lọ́wọ́, oko yín ò mọ̀ yàtọ̀ bóko yín bá wà lọ́wọ́ obìnrin bẹ́ẹ̀ ni pé ó wà lọ́wọ́ ọkùnrin ni. Tó oko yín ò mọ̀ yàtọ̀ láàárín ara obìnrin sákùnrin, bóko yín ò yín bá rí oko yín bá rí ọkùnrin, ara yín kì í le. Àmì bí oko yín bá rí obìnrin, ara yín kì í le. Obìnrin máa ń fẹ́ kí ọkùnrin bọ́ ara ní iwájú ẹ̀, kí ó rí wípé okó tóun ń dó ó wà ever ready. Even nígbà míì tí okó ò bá wu obìnrin dó, ṣùgbọ́n tí wọ́n bá gbé okó jáde, tí obìnrin rí okó tó le, líle yẹn gan ó lè attract obìnrin yẹn, ó lè jẹ́ kí okó yẹn wù dó pé, "Ah, okó ló le tó wà healthy lójú mi báyìí, mi ì gbọ́dọ̀ má do eléyìí." Obìnrin máa ń fẹ́ kí òun gbé okó dání kó dìde mọ́ òun lọ́wọ́, ó mì pé okó yẹn wà healthy ni. Ẹ̀yin tí okó yín ò bá tí ì pass test wípé tó bá róbìnrin kó le, even ọkùnrin tó bá normal, wàá lè control ara ẹni. Ẹni òbò tó bá kọjá níwájú ẹ̀ tó bá tí ó neat, tó yẹ pé òbò gidi, ó yẹ kókó ẹ̀ dìde, ó yẹ kí okó ẹ̀ sọ ẹ́ wò lábẹ́, o kò máa control ara ẹni. So obìnrin máa ń fẹ́ kí òun kọkùnrin kóun rí okó tóun fẹ́ dó báyìí, kó rí wípé ó le, àbí kó gbé dání, kó rí wípé ó le mọ́ òun lọ́wọ́. Ìgbà tó bá móbìnrin wọlé, tóbìnrin gbé okó ẹ̀ dání tó ń ṣe jọ̀bọ̀lọ̀, ó máa pa action mọ́ obìnrin yẹn lára. Àbí obìnrin mú kó ẹ̀, okó ẹ̀ ò lè mọ́ lẹ́nu, ó máa pa action mọ́ lára ni. Ìyẹn wá gbọ́ tìta wá jókòó. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti bára yín nírú problem báyìí, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro báyìí, mò ń sọ fún yín, kò ń ṣe pé bóyá mò ń ta ọjà o. Ẹ bèrè lọ́wọ́ ẹni tí mò ń sọ ọ̀rọ̀ yẹn yìí bóyá ó ní nǹkan extra tó ń ṣe fún mi. Ẹ pé Ọ̀yọ́ Model, because gbogbo àwọn èèyàn tó ń rà á náà ń bi mí pé bo ni mo ti mọ bọ̀bọ́ yẹn yìí, pé oògùn ẹ̀ ń ṣiṣẹ́ gidi, pé ó dẹ̀ wà affordable. Ẹ pé Ọ̀yọ́ Model sórí +2348068220707, +2348068220707. Apart from wípé bóyá obìnrin gbé okó ẹ̀ dání, okó ẹ̀ le, ó mọ̀ wípé tí okó ẹ̀ ò bá kí ń le, ó máa ń fún ọkùnrin ní low self esteem, kò kí ń jẹ́ kọ́kùnrin free mọ́ obìnrin. Gbogbo ibi tí ọkùnrin àti àwọn ọ̀rẹ́ ẹ̀ bá lọ, tó bá ń ta sóbìnrin, òun máa máa sá, nítorí pé ó mọ̀ pé nǹkan tóun gbé sábẹ́ kò ní láárí. Tí ọkọ ọkùnrin bá le tó débẹ̀, ó máa ń boost ego ọkùnrin ni. But tí ọkùnrin bá ní problem okó, pé okó ò lè àbó ní quick ejaculation, ó máa ń jẹ́ kí ọkùnrin ní low self esteem. Ìgbà míì gan, ó máa ń put ọkùnrin off fúnra rẹ̀, kò ní lè lọ súnmọ́ obìnrin, kò ní lè súnmọ́ ìyàwó ẹ̀, nítorí pé ó ti mọ̀ wípé inú ìyàwó òun ò ní dùn. Ìwọ tó bá find ara ẹ nírú issue yìí, tẹ́ pé o ní problem pẹ̀lú okó ẹ, ó ti kó oògùn yẹn fún mi, ẹ sanwó fún màá bá yín post ẹ̀. Ẹ pé Ọ̀yọ́ Model sórí +2348068220707, +2348068220707. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Mo mọ̀ wípé ó dá kí obìnrin dóko, ṣùgbọ́n obìnrin tó dóko àti obìnrin tí wọ́n lá òbò ẹ̀ àti obìnrin tí wọ́n fi ìka ro òbò ẹ̀, nǹkan kan ni obìnrin láti achieve tí ó fi máa jẹ́ kí okó wu obìnrin dóńjọ́ mi. Kí ni nǹkan náà? Orgasm. Kí ni nǹkan náà? Kóbìnrin dàmíra. Àmọ́ ìwé wa sọ àti àwọn sexologist wọ́n sọ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, obìnrin ò kí ń nídìí pé kí wọ́n fi okó sínú òbò ẹ̀ kó tó dàmíra. Okó nínú òbò obìnrin, tí bá sọ pé obìnrin láti dóko, obìnrin láti dóko, end result ni mo máa ń ní obìnrin láti ní, which is pé obìnrin láti dàmíra ni okó dídó fi máa make sense fún obìnrin. So wípé obìnrin wọn ò fi okó sínú òbò obìnrin, but tí ọkùnrin bá mọ bó ṣe lè tọ́ fọwọ́ kan obìnrin àbí lá òbò obìnrin, tóbìnrin bá dàmíra, tó lè achieve end result yẹn, end result yẹn gan ni ó wà healthy fún obìnrin. Ọ̀tọ̀ ní kẹ́ ẹ dó obìnrin fún Wákàtí 2 ṣùgbọ́n kóbìnrin má dàmíra, it's as good as wípé obìnrin ò dóko náà ni. Ọ̀tọ̀ ní kẹ́ dó obìnrin fún wákàtí 10 kó má dàmíra, àbí kẹ́ máa dó lójoojúmọ́ kó má dàmíra, it's as good as wípé ẹ obìnrin ò dóko náà ni. Ibi tí okó dídó obìnrin fi lè wà effective ni wípé kó dàmíra. Ìgbà yẹn ló lè ṣiṣẹ́ fún àtẹ̀, ìgbà yẹn ló lè ṣiṣẹ́ fún bladder ẹ̀, ìgbà yẹn ló lè ṣiṣẹ́ fún gbogbo ẹ̀ àwọn medical issue tó wà lára ẹ̀. Bọ̀ wípé ẹ kàn ń dó obìnrin, obìnrin ò da omi ra, it's as good pé obìnrin ò dóko. Nǹkan tó mú mi sọ eléyìí ni wípé tí ọkùnrin ò bá tiẹ̀ ní okó tó lè fi mú obìnrin dámira, ṣùgbọ́n tó lè fi karo òbò tí obìnrin máa fi dámira, tó dẹ̀ lè lá òbò obìnrin tó obìnrin máa fi dámira, tó dẹ̀ wí pé obìnrin yẹn ó ń gbádùn ara ẹ̀, ó ń dámira pẹ̀lú ìka pé kán kíkà bọ̀ lóbò, àbó ń dámira pẹ̀lú ẹnu. Obìnrin tó bá tún ṣì ń wo pé ọkùnrin ò fi kó sóbò òun nítorí ẹ̀ òun fẹ́ lọ dókòǹta, ìranù wà lára ẹ̀ ni. Ìranù wà lára irú obìnrin yẹn ni. Tó bá ní another reason tó lọ fi ń dókòǹta, ìyẹn ò kàn mí. Tó bá sọ pé ọkọ ẹ̀ ò tọ́jú ẹ̀, ọkọ ẹ̀ ò fún ẹ lówó kinní kan, ó lọ ń dókòǹta, ìyẹn ò kàn mí. Bẹ́ẹ̀ tí ọkọ ẹ bá ń tọ́jú ẹ, tó dẹ̀ wà responsible, tó dẹ̀ mọ bọ́n ṣe ń bó dẹ̀ ń lá òbò ẹ tó fi ń damira, tó dẹ̀ ń kíka bọ̀ ẹ́ lóbò tó fi ń damira, tó ń finger ẹ tó fi ń damira, tó bá wá sọ pé nítorí pé ẹni tó finger ẹ tó damira, tó kìkẹ́ bọ̀ lóbò tó damira, tó wá ní ẹ ó fẹ́ fokó sí kò 2 minutes ni, kí ló tún wá lẹ́yìn tó bá ti damira? Tó bá ti wá damira, tó pàpà lọ ń dókòǹta, ìranù wà lára ẹ ni. Nítorí pé nǹkan end result òun ló wúlò fún ẹ, which is omi ara dídà. Tó bá dẹ̀ dó ẹ tó damira, àbí tí wọ́n fi ìka bọ̀ ẹ́ lóbò, àbí tó ń lá òbò ẹ tó damira, the same sensation ló máa feel tó bá ń dó ẹ lọ́wọ́ tó fẹ́ damira. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ẹ bá mọ technique tẹ́ lè fi dó obìnrin kó damira, ẹ lè máa do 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 do, kẹ́ máa fokó sí kó má damira. Tẹ́ ẹ bá mọ technique, tẹ́ bá mọ technique fún obìnrin láti damira, gbogbo àti damira obìnrin, tẹ́ bá tẹ́yìn kan bá ti fẹ́ damira, ó yẹ kẹ́ jọ damira ni. Tí ọkùnrin bá mọ technique láti bá obìnrin ṣeré damira, ọkùnrin lè má mọ okó lò fi bá obìnrin ṣeré damira, ṣùgbọ́n kó mọ ọwọ́ àti ẹnu lò fi bá obìnrin ṣeré damira. But end result òun ni tí obìnrin bá ti lè damira, either nípa ọwọ́ àbí nípa ká fi ká rọ òbò, tóbìnrin yẹn bá ṣe sọ pé à torí pé kò fokó sí mi lóbò, mo fẹ́ lọ dókòǹtà, ìranù wà lára obìnrin yẹn ni. Ìranù wà lára ẹ̀ ni. Torí tí wọ́n bá ń dú ẹ, igbe yé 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 tó máa máa ké, òun náà ni tó bá fi karò ẹ lóbò, tó bá mọ̀ ká lò, àbí tó bá mọ ẹnu lò. Ìfà sensation tó máa fi tó bá ń jẹ́ lóbò gan, o ò lè feel ẹ̀ tó bá ń dóbò ẹ̀. So tí obìnrin bá give reason wípé nǹkan tí mo fi ń sọ mo mọ̀ ọ́, tóbìnrin bá give reason wípé ẹ ọkọ mi ń romance mi, ẹ àtọ́ pé máa damira, àmọ́ kó fokó sí yẹn, ìyẹn ni kinní kan torí ẹ̀ ló ń ṣe ń dókòǹta, ìranù wà lára obìnrin yẹn ni. Torí wípé tọkùnrin bá ti lè mú ẹ damira, ẹni tó lọ dóńtà gan ó lè má lè do ẹ damira. Tó bá ti lè damira, omi rírà ara tó ń dà yẹn, òun ló wà healthy fún ẹ, òun ló wà healthy fún ẹ. Omi ara tó ń dà yẹn, òun ló máa fi mọ̀, ló máa fi ní ìdùnnú pé ah, o gbádùn nǹkan tó ṣe. Báwo dẹ̀ ló ṣe lè gbádùn ẹ̀? Wọ́n lè do ẹ, wọ́n dẹ̀ lè má do ẹ. Wọ́n ní gbọ́mọ fọ́mú, gbọ́mọ fọ́mọ, kọ́mọ ṣáà ti mọ̀ mú ni. Wọ́n lè do ẹ kó o damira, wọ́n dẹ̀ lè má do ẹ, kán lá òbò ẹ, kán kíka bọ̀ ẹ lóbò kó damira. So tí o bá ní ọkọ tó bóyá tó ní erectile dysfunction, bóyá tó ní quick ejaculation, tí ó dẹ̀ jẹ́ wípé kò ní gbogbo ìgbà kò lè dó ẹ láti damira, bò tó bá fọwọ́ kàn ẹ́ wà damira, tó bá lá òbò ẹ wà damira, kò nídìí kó wò tá máa manage ẹ̀. The most important thing ni pé kó mú ẹ damira. Ìjọ́ tí okó ẹ bá ṣiṣẹ́ láti wọnú òbò ẹ, wàá gbà bẹ́ẹ̀. Ìjọ́ tí ò bá ṣiṣẹ́ láti wọnú òbò ẹ, wàá gbà bẹ́ẹ̀. Tí ẹni wípé gbogbo ọ̀nà tó bá máa gbà kíwọ náà damira ni kó gbà, bíi pé kó jẹ́ lóbò, bíi wípé kó dẹ̀ fọ, kó fi ọwọ́ finger òbò ẹ. Bẹ́ẹ̀ tí ọkùnrin bá ti ní, ìwọ ọkùnrin tó bá ti ní erectile dysfunction, tí okó ẹ̀ ò ti ṣiṣẹ́ dáadáa, tó okó ẹ̀ ni ò ní ṣiṣẹ́, ẹnu ẹ̀ á ṣáà ṣiṣẹ́.
Àwọn ẹ̀ á ṣiṣẹ́, fingers ẹ̀ á ṣiṣẹ́, bókó ẹ̀ ò bá ṣiṣẹ́. So obìnrin tó bá ti, tí ọkùnrin bá ti ń mú damira ní ọ̀nà míì yàtọ̀ sókó, tó dẹ̀ jẹ́ pé the only reason tó fi fẹ́ lọ wò ta ni pé wọn ò fokó sóhun lóbò, ṣùgbọ́n ó damira pẹ̀lú ọ̀nà míì tó ń lò fóun, ìranù wà lára obìnrin yẹn ni. O lè ní any other reason, any other reasons o lè ní, but not wípé bóyá ọwọ́ àti ẹnu ló fi ń damira, òfo kó damira nítorí ẹ̀ wá fẹ́ lọ taste okó. Ìranù wà lára obìnrin yẹn ni. Then ìyẹn gbọ́ tìta òjókòó. Gbogbo ẹ̀yin tẹ́ ti marry for a long time, tí ẹ wá sọ pé ẹ kó tó di pé ẹ̀yin àtọkọ yín ń gbé pọ̀, at least 20 years lè fi wà apart, bóyá ọkùnrin yẹn lọ, ó travel àbí ó lọ ṣiṣẹ́, ìgbà tó ti wá ń gbé pọ̀ after ẹ ẹ tẹ ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ọkọ ẹ̀ ń ṣiṣẹ́, after some time ọkọ ẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Mo wá béèrè lọ́wọ́ ẹni tó sọ̀rọ̀ yẹn fún mi, mo ní, "Ah ah, ẹ kí n lọ holiday ni?" Ó ní, to be quite honest, ó ní bíi 20 years làwọn ò fi wà pọ̀. Ó ní ìgbà táwọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé pọ̀, ó ní ní 3 years làwọn fi wà pọ̀, after 3 years lókó ẹ̀ ò ṣiṣẹ́ mọ́. Ṣé o rí tí ọkọ ẹ̀ bá, reason mo ṣe ní kẹ́ máa fúnra yín holiday, kó ní kí ẹ gba ẹ lọ, kí bí gba bí lọ, kẹ́ lè miss ara yín, ó máa help okó ọkùnrin. Kí dẹ̀ ní reason tí mo ṣe sọ bẹ́ẹ̀? Ẹ bá má ríra yín fún 10 years, kẹ́ wá pa lóòótọ́, láì ríra yín fún 10 years yẹn, ẹ máa máa miss ara yín. Tẹ́ bá wá padà wá ríra yín after 10 years, first day, in fact the first week ni okó máa ṣe àlejò fún òbò ìwọ obìnrin yẹn. Okó yẹn á react bíi pé ó ṣe rí òbò tuntun for the first week, because ẹ ríra yín for 10 years, ẹ wá padà wá pàdé. In fact, tó bá dúró ọdún ọ̀sẹ̀ kan kó tó bẹ̀rẹ̀ sí ní padà sí bó ṣe wà kó tó di wípé ó lọ fún 10 years, kó máa dúpẹ́. Bẹ́ẹ̀ bá ríra, bóyá ẹ ti marry ara yín, ẹ ti ń fẹ́ra yín, ẹ ti wà nílé, ọkọ láti wá travel, ẹ wá ríra yín fún 10 years. Sórí after 10 years tẹ́ bá ríra, the first day, the second day, the third day, okó á react sí ẹ bí èèyàn tuntun. After that first week, ó ti padà sí bó ṣe ń react sí ẹ tẹ́lẹ̀. Wàá rí i pé 10 years lẹ́ẹ̀ fi ríra o, bọ̀gbà tẹ́ tún ti wá ríra padà láàárín one week yẹn, ó tún ti dàbẹ́ ni pé ẹ ti ń ríra fún 10 years. Bẹ́ẹ̀ lóko yẹn ṣe máa bẹ́ẹ̀, ó tún ti dàbẹ́ ni pé ẹ ti ń ríra yín for 10 years. Bẹ́ẹ̀ ni okó yẹn ṣe máa máa react sí ẹ. Tó bá ti ní access ẹ easily láàárín ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ mékejì, kò ní rí, okó ò ní react sí ẹ bó ṣe react sí ẹ ní àkọ́kọ́ ní ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ first week tẹ́ ríra after 10 years. Bó dẹ̀ ṣe máa máa deteriorate, bó ṣe máa máa bí okó yẹn ṣe máa máa lọ́lẹ̀ lọ́lẹ̀, bó kíní feelings okó yẹn tó wọ̀sọ̀ bó ẹ ṣe máa máa lọ́lẹ̀ nìyẹn. Wípé ẹ ríra for 10 years, ẹ jàjà wá ríra, ó yẹ kó tiẹ̀ ṣì máa gbádùn ẹ, kó máa dó ẹ for 6 then 10 years gan, àbí another 8 years kí okó ẹ máa ti. Irọ́ ni. One week péré ló kó máa fi ṣe ẹ́ lálejò. After that one week, á bẹ̀rẹ̀ òbò yẹn á bẹ̀rẹ̀ tó ti máa sú, á tún máa withdraw díẹ̀díẹ̀. Á di pé okó tó ti ń rí ẹ, tó ti ń lé tẹ́lẹ̀, á di pé ó lè rí ẹ láàárín ijọ́ 2 gan kó má le, torí ó tún ti ń rí ẹ, ó tún ti rí pé òun ò ti sí lọ, òun tún ti ń rí ẹ, ó ti ní access sí ẹ easily. Nígbà míì, ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, mi ì sọ ẹ̀yin búrútù abọ́kọ̀kú, you are not helping yourself. Ẹ jẹ́ kọkùnrin yín free, ẹ jẹ́ kó travel, ẹ travel, ẹ fúnra yín ní gap, ẹ lọ kẹ́ padà wá pàdé. Otherwise, okó tẹ̀ ń sùn tì sùn tì sùn tì lójoojúmọ́, tó kò sí bí ẹ ṣe fẹ́ ṣe é, kẹ́ má ríra 10 years sẹ́ẹ̀, kẹ́ padà wá ríra yín, one week péré ló kó máa fi ṣe é lálejò, láfi dìde pẹ́ńpẹ́ń. After a week, ó tún máa máa play funny pẹ̀lú ẹ ni. Ìyẹn ni mo ní kí n mú wá o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní position tí oko yín ò kí ń dìde mọ́ obìnrin lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ pé wọ́n máa mú oko mú oko yín, ó sì máa máa dẹnu kọlẹ̀ ni. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé at the sight of òbò, at the sight of ìdí àti ọyàn, oko yín ò kí ń kick nínú ṣòkòtò yín, kò kí ń ràn, kó fẹ́ ràn jáde nínú ṣòkòtò yín, ẹ pe Ọ̀yọ́ Model. Ogun ẹ̀ ń tà o. Mi ò kò ṣe pé bíyá mo gba nǹkan pé bíyá kinní kan, ogun ẹ̀ ń tà. Ẹ pè lórí +234 806 822 0707, 234 806 822 0707. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní hypertension, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní fibroid, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní fertility problem, tí okó yín tí ó ti ń affect, oògùn tẹ́ ẹ ń lò tó ń affect okó yín, Àbí gbogbo ẹ̀yin tẹ́ ní diabetics, tí oògùn tẹ́ ń lò, oògùn òyìnbó tẹ́ ń lò tó ń affect ògo yín, ẹ pe Àdùnní Alágbo. Ẹ pe Àdùnní Alágbo sórí +234 803 405 1533, +234 803 405 1533. Ọbẹ̀ tó dùn, owó ló pa. Ẹ ní regret, torí nígbà míì tá a bá ń kó oògùn kíní jẹ, nígbà míì ó máa ń pa okó. Ẹ pe Àdùnní Alágbo sí orí +234 803 405 1533. Ẹ má gbàgbé Cash Fix. Òdú ni wọ́n ń ṣàìmọ̀ fólóko. Ìyẹn ò tẹ̀ ní kí n máa polówó mọ́. Gbogbo yín náà lẹ ti ń jẹ́rìí sí. Ẹ̀yin tẹ́ ti ń gbowó ń sìn yín, business tí mo já yín sí, ẹ padà wá fún mi ní ìdákọ́lẹ̀ o, bódẹ̀ àmì ìṣákọ́lẹ̀ o. Ẹ dẹ̀ ti ń gba owó ní ọwọ́ Cash Fix. Gbogbo ẹ̀yin tẹ́ fix owó yín lẹ ti ń gba dollars every Friday. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ṣe, ẹ̀ dẹ̀ ní wákẹ́ wá testify káwọn tí ò tí ì ṣe lọ lè lọ ṣe. Ẹ wá máa pè mí lẹ́yìn. Ẹ pé Cash Fix. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ fix owó yín, kẹ́ máa gbowó every Friday, ẹ pé Cash Fix sórí +44 7930 539854. Cash Fix, +44 7930 539854. Ẹ ní regret pé ẹ bá wọn dòwò pọ̀. Fún Danabix, ilẹ̀ wọn sì ń tà wàràwàrà. Ẹni tí ò bá fẹ́ gba side mi, tó bá fẹ́ deal pẹ̀lú wọn, ilẹ̀ wọn sì ń tà wàràwàrà. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ tí ra lẹ̀ pẹ̀lú wọn, gbogbo yín náà lẹ́ ń fún mi ní feedback pé ẹ tún wá ń dúpẹ́ lọ́wọ́ mi, pé ẹ dúpẹ́ lọ́wọ́ mi wípé mo pè yín sí ilẹ̀ yẹn. Bọ́ngbà tí mò ń sọ, ẹnu mi fẹ́ bo. Ọ̀pọ̀lọpọ̀ yín á máa rò bí á ń torí owó tó gbà, torí ó ń polówó ni. Ọlọ́run rí mi. Owó ta fi ń jẹ gúgúrú tá à ń send sílé, nǹkan táyé bá sọ̀yàn dà, òun ló máa fi búyàn. Ẹ pé Cash Fix, kò kún wọ́n rárá. Ẹ pé Cash Fix sórí +234 9, I mean, ẹ pè Danabix Land sórí +234 904 779 7352, +234 904 779 7352. Iléeṣẹ́ Danabix nìyẹn. Ẹ pè é, kẹ́ fi owó yẹn tie nǹkan down. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n sọ yín da nǹkan tó máa padà wá fi bú yín o. Àwọn èèyàn, àwọn family, èmi ò rí jù báyìí lọ o. Gbogbo ẹ̀yin ọkùnrin, gbogbo ẹ̀yin obìnrin, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ ara yín o. Then mo fẹ́ ká debate lórí àwọn ọkùnrin kan tó ń pè mí wípé àwọn obìnrin kan wà, lóòótọ́ ni mo mọ̀, tó jẹ́ pé okó nìkan náà ń wá, wọn ò wọ́kọ. Àwọn ọkùnrin kan náà wà tó jẹ́ pé òbò náà ń wá, wọn ò wá ya. Ṣùgbọ́n mi ò lè dá ṣe. Mo fẹ́ put it out kí àwọn ọkùnrin àtobìnrin kan bá wa dá sí i. Ẹ má gbàgbé o, ẹ̀yin obìnrin tẹ́ bá máa dá sí i, ó lè jẹ́ ọkọ yín, ọwọ́ àwọn obìnrin yẹn ló máa bọ́ sí o. Ẹ má gbàgbé, ẹ̀yin ọkùnrin tẹ́ máa bá wa dá sí i, ó lè jẹ́ ìyàwó yín ó máa bọ́ sí ọwọ́ àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn o. So ẹ jẹ́ ká dá sí without sentiment, ká wò bóyá ká kí n aláàrú nǹkan bá yẹn lórí platform mi, àbí kí n máa ṣe pé lọ́kọ-láyà nìkan, ẹni tó bá fẹ́ fẹ́yàwó abẹ́ni tó bá fẹ́ lọ́kọ, àbí ká bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn tó bá fẹ́ dóra wọn. Ẹ̀yin náà lè máa advice mi. Ire o, ó dàbọ̀.